Visitors came about at the time the Chief Executive Officer of Access Holding PLC, Mr. Herbert Wigwe, who had been to the President's office, was walking out. The agenda for the meeting was unknown as at the time of filing this report. Makinde and Wike, though members of the opposition PDP, are considered to be allies of President Tinubu and believed to play supporting roles for his emergence during the February 25 election. President Bola Tinubu has assured that affecting national minimum wage will be worked out to reflect the realities of the times. At a meeting with the Progressive Governors Forum (PGF), led by its chairman, Governor Hope Uzodinma of Imo State at the State House, Abuja, the president noted that the federal and state government would work together on the minimum wage review. He also said his administration will prioritize the welfare and security of Nigerians with more people-focused economic policies. Asiwaju Tinubu urged the governors to seize the opportunity of being chosen among millions of citizens in their states to make a difference in the lives of the people, noting that the multiple exchange rates would be streamlined, stressing that governance was a continuum. The Nigeria Labour Congress (NLC) has threatened to embark on a nationwide strike on Wednesday next week if the Nigerian National Petroleum Company Limited fails to reverse the new pump price for the premium motor spirit. NLC took the decision at the end of the emergency National Executive Council meeting held in Abuja. President Bola Tinubu, during his inaugural speech on Monday, tactically announced the removal of fuel subsidy when he said it's gone for good, though his image makers and statements issued by the State House insisted that the president was misquoted by some sections of the media. Meanwhile, Tinubu declaration led to an increase in panic buying, with some filling stations across the country pegging the pump price of petrol to as high as 600 naira per litre. And on Wednesday, the NNPC announced new pump prices according to state. The Nigeria Midstream and Downstream Petroleum Regulatory Authority says it will no longer fix or release templates for petrol prices. Speaking in Abuja, the authority chief executive, Engineer Farouk Ahmed, explained that under the liberalized market, market forces are allowed to dictate prices, adding that the NNPC role is to fix the prices of the petrol it imported and not take over the responsibilities of the authority. This is the news at dawn coming to you from Osun State Broadcasting Corporation, Voice of the West, Nigeria. Now our news message. Peace is an essential ingredient of stability. Maintain peace wherever you are. The newly appointed Chief of Staff to the President, Honorable Femi Gbajabiamila, has vowed to work with President Bola Tinubu in discharging the enormous task ahead for the nation. In a message on his Twitter handle shortly after he was announced as the Chief of Staff to the President, Honorable Gbajabiamila said he would do his best to assist the President in delivering the dividends of democracy. It will be recalled that President Bola Tinubu yesterday appointed the outgoing Speaker of the House of Representatives as his new Chief of Staff and a former Deputy Governor of Jigawa State, Senator Ibrahim Hadejia, as Deputy Chief of Staff and former Minister of Special Duty and ex-Governor of Benue, Senator George Akume, as Secretary to the Government of the Federation. A Speaker of Ondo State House of Assembly, Honorable Bamidele Oleyelogun, has debunked rumor making the rounds that he has resigned. In a statement, Honorable Oleyelogun said the purported letter of his resignation in circulation was the handiwork of the fifth columnist. The Speaker urged the security agencies to investigate the purpose of the letter. It was learned that there were heavy presence of policemen and personnel Of the Nigerian Security and Civil Defense Corps around the Assembly's complex located on Igbato Road. Oyo State Police Command has declared the leader of the disbanded Parks Management System, Mukaila Lamidi, popularly called Auxiliary, wanted. The State Police Public Relations Officer, Adewale Osifeso, disclosed this while addressing newsmen at the command's headquarters, Eleyele, in Ibadan. It will record that one of Auxiliary's houses in Ibadan was razed on Tuesday, where guns and ammunition allegedly belonging to him were recovered and 78 suspected hoodlums were arrested during the raid. Two women have been killed in shelling by Ukrainian forces in the Russian border region of Belgorod. Regional Governor Vyacheslav Gladkov said the victims were hit by shrapnel as they were traveling in a car near the village of Maslova Pristan. Officials in the neighboring Bryansk and Kursk regions explained that buildings had been damaged in shelling and an overnight drone attack. Ukraine has so far not commented. However, the annexed region has denied involvement in previous attacks across the border, which it says are carried out by Russian anti-government groups. To end the news at dawn, here again are the major points. President Bola Tinubu has assured that a better national minimum wage would be worked out to reflect the economic realities of the time. Speaker of Ondo State House of Assembly, Honorable Bamidele Oleyelogun, has debunked rumor making the rounds that he has resigned. The Oyo State Police Command has declared the leader of the disbanded Parks Management System, Mukaila Lamidi, popularly called Auxiliary, wanted. Two women have been killed in shelling by Ukrainian forces in the Russian border region of Belgorod. That was the news at dawn, edited by Latif Agbola and delivered by Nathaniel Oyegoke. For more about us, you can visit www.osbcng.org. Thanks for listening. Good morning.
Ìròyìn ní kùtù àìrè o lórí rédíò Ọ̀ṣun. Ìròyìn ní kùtù àìrè o lórí rédíò Ọ̀ṣun. Ìròyìn tó yè kóró, ẹ̀kọ́ tó múnádóko la ní kí ẹ wá gbọ́ o lórí rédíò Ọ̀ṣun.
Ẹ kú ojúmọ́ o. Ìròyìn ní kùtù àì, Abíọ́dún Babádíyà lóníròyìn. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Tinubu ṣèlérí owó oṣù tuntun fáwọn òṣìṣẹ́ ọba. Abẹnugan Ilé Aṣòfin ìpínlẹ̀ Ondo tako àhesọ ìròyìn ìkọ̀wé fipò sílẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ kéde wíwá olórí ikọ̀ tó mójútóró ìgbòkègbodò ọkọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ Ukraine ṣekú pa àwọn abilékọ méjì lẹ́nu bodè. Ìròyìn ọ̀rẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Bọ́lá Tinubu ti ṣèpàdé gbòǹkẹ́lẹ́ kan pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindé, gómìnà àná nípínlẹ̀ Rivers, Nyesom Wike, àti gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Delta, James Ibori. Àmọ́ ṣá, kò tí ì sí ẹni tó mọ pàtó ohun tó táwọn èèkàn àwùjọ náà pẹ̀kẹ́lù títí dásìkò tí àwọn akọ̀ròyìn kóròyìn yìí jọ. Ẹnjiníà Ṣèyí Mákindé àti Olóyè Wike, tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò lórílẹ̀‐èdè yìí, èyí ẹgbẹ́ òṣèlú PDP, ni wọ́n fọgbọ́n ṣe àjọṣepọ̀ pẹ̀lú àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Tinubu láti jẹ́ kí àlá àti àfojúsùn rẹ̀ jọ lórílẹ̀‐èdè yìí. Wáyé o, Ààrẹ Bọ́lá Tinubu ti fi dáwọn aráàlú lójú pé láìpẹ́ láì jìnnà ní ìjọba òun ó ṣe àgbéjáde àfikún owó oṣù tuntun fáwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí láti jẹ́ kó bágbà òde òní mu. Níbi ìpàdé kan tó ṣe pẹ̀lú àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú APC lábẹ́ ìdarí gómìnà ìpínlẹ̀ Imo, Hope Uzodinma, ní iléeṣẹ́ ààrẹ ilẹ̀ yìí, ó ní Ààrẹ Tinubu ti ní Ìjọba àpapọ̀ àti tàwọn ìpínlẹ̀ yóò foríkorí lórí sísan owó oṣù tuntun fáwọn òṣìṣẹ́ ìjọba nílẹ̀ yìí. Ààrẹ fi kún wípé ìjọba òun ó tún ṣiṣẹ́ tọ ìgbáyégbádùn àti dídáàbòbò àwọn aráàlú lọ́nà tí ó péye pẹ̀lú àgbékalẹ̀ àwọn ohun amúlùdùn. Aṣíwájú Tinubu rọ àwọn gómìnà láti kópa tó jọjú nídìí ìgbé ayé gbádùn àwọn èèyàn ìpínlẹ̀ kó wá wọn, wípé ìjọba tó wà lóde lásìkò yìí ti ṣetán láti mú ohun gbogbo padà bọ̀ sípò nílẹ̀ yìí. Ẹgbẹ́ òṣìṣẹ́ NLC ti ń dúnkùkù lájà láti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì lọ́jọ́bọ̀ ọ̀sẹ̀ tó ń bọ̀ tí àjọ elépo rọ̀bì ilẹ̀ yìí NNPC bá kùnà láti pàǹdà lórí iye tó kéde láti máa tajàlá epo bẹntiróòlù lórílẹ̀‐èdè yìí. Níbi ìpàdé pàjáwìrì kan táwọn adarí ẹgbẹ́ òṣìṣẹ́ NLC ṣe nílùú Àbújá ni wọ́n ti fẹnu ìgbésẹ̀ náà kàn. Lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ yìí ni ààrẹ Tinubu kéde níbi ètò ìbúra wọṣẹ́ rẹ̀ wípé kò sáàyè fún sísan ẹ̀kúnwó owó fún epo bẹntiróòlù lórílẹ̀‐èdè mọ́, lẹ́yìn tí ọ̀rọ̀ ọ̀hún ṣokùnfà báwọn aráàlú ti bẹ̀rẹ̀ sí ní kọ́kàn sókè. Àjọ tó ń ṣe àgbéjáde pàtó iye owó epo lórílẹ̀‐èdè yìí ti ní òun ò ní ṣe àgbésíta iye owó tuntun míì lórí iye tí wọ́n máa ta jálá epo bẹntiróòlù. Nígbà tó ń sọ̀rọ̀ nílùú Àbújá, alákòóso àgbà àjọ náà, Ẹnjìníà Farouk Ahmed, ṣàlàyé pé lábẹ́ ìgbéléwọ̀n ọ̀rọ̀ ọjà títà, bójú ọjà bá ti rí lè sọ iye títítà rẹ̀ ó jẹ́, wípé ojúṣe àjọ elépo rọ̀bì lórílẹ̀‐èdè yìí NNPC ní láti sọ iye tí yóò ta ọjà epo bẹntiróòlù níbàámu pẹ̀lú ọjà epo tó gbé wọlé láti ilẹ̀ òkèèrè, wípé kì í ṣe pé yóò wá gba ojúṣe àjọ tó ń ṣe àgbéléwọ̀n pàtó iye owó bẹntiróòlù lórílẹ̀‐èdè yìí síta. Ó fi kún wípé ìjọba àpapọ̀ ti wọ́gi lé ṣíṣe àwọn ojúṣe kan lórí ọ̀rọ̀ epo bẹntiróòlù àti àwọn owó àjẹmọ́nú kan léyìí tí yóò fààyè sílẹ̀ láti máa tọpinpin àbọ̀rọ̀ títa ọjà epo náà bá ti ń lọ, káwọn alágbàtà epo má bàa máa di ẹrù wíwo lé aráàlú lórí. Rédíò Ọ̀ṣun alóore ìwọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti ń kàn sí ẹgbẹ́ iṣẹ́ pàtàkì tá a ní fún yín. Àlàáfíà àti ìṣọ̀kan wà lára ọ̀pàkùtẹ̀lẹ̀ fún ìdàgbàsókè àwùjọ. Fi àyè gba àlàáfíà tó ń ti ìṣọ̀kan láwùjọ tó wà. Olórí òṣìṣẹ́ ọba tuntun, olórí òṣìṣẹ́ tuntun lọ́fíìsì ààrẹ ilẹ̀ yìí, Ọ̀nàrẹ́bù Fẹ́mi Gbàjàbíàmílà, ti ṣèlérí láti ṣiṣẹ́ tọkàntara pẹ̀lú ààrẹ Bọ́lá Tinubu lọ́nà tí yóò fi dìjọ kojú ìpèníjà tó ń kojú ilẹ̀ yìí lásìkò tá a wà yìí. Nínú àtẹ̀jáde tí ó fi síta lórí ẹ̀rọ Twitter rẹ̀ lẹ́yìn tíjọba kéde rẹ̀ sípò olórí òṣìṣẹ́ lọ́fíìsì ààrẹ, Ọ̀nàrẹ́bù Gbàjàbíàmílà ní òun ó fi gbogbo tọkàntara òun ṣe àtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún ààrẹ Tinubu láti ṣe àmúṣe ètò ìjọba àwarawa tí èrè jẹ rẹ̀ yóò fi kárí ilé kárí oko. Ẹ rántí pé lánàá ni ààrẹ Bọ́lá Tinubu kéde abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ilẹ̀ yìí léyìí tó ń kógbá sílé báyìí, Ọ̀nàrẹ́bù Fẹ́mi Gbàjàbíàmílà, gẹ́gẹ́ bí olórí òṣìṣẹ́ lọ́fíìsì ààrẹ, tí igbákejì gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Jigawa, Sínẹ́tọ̀ Ibrahim Adija, sì jẹ́ igbákejì olórí òṣìṣẹ́ lọ́fíìsì ààrẹ. Bákan náà ni ààrẹ tó kéde Sínẹ́tọ̀ George Akume gẹ́gẹ́ bí akọ̀wé ìjọba lórílẹ̀‐èdè yìí. Wáyé abẹnugan ilé asòfin ìpínlẹ̀ Ondo, Ọ̀nàrẹ́bù Bámidélé Ọ̀lẹ́yẹlógún, ti tako àhesọ ìròyìn pé òun ti fímúfídọ̀ kọ̀wé fipò abẹnugan ilé asòfin ọ̀hún sílẹ̀. Àtẹ̀jáde kan tí Ọ̀nàrẹ́bù Ọ̀lẹ́yẹlógún fi síta ló ti tako àhesọ àti àgbélẹ̀rọ ìwé kan tó ń lọ káàkiri wípé òfúùtù fẹ́ẹ̀tẹ̀ àṣà tí ò nìkan ni ìwé ọ̀hún, tó sì jẹ́ iṣẹ́ bí àwọn ẹni ibì kan láwùjọ. Abẹnugan ilé asòfin ìpínlẹ̀ Ondo náà wá ké sí àwọn àjọ elétò ààbò láti ṣèwádìí lọ́rìn kínníwín lórí Wúlẹ̀wúlẹ̀ lẹ́tà tó ń lọ káàkiri ọ̀hún. A rí gbọ́ wípé àwọn ń ṣe ni àwọn ọlọ́pàá, àjọ ààbò ilẹ̀ àbòlú àti àwọn àjọ elétò ààbò míì yabo àyíká ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ondo tó wà ní òpópónà Ìgbàtòrò nípínlẹ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti kéde wíwá olórí ìgbìmọ̀ alábòjútó ètò ìrìnnà ọkọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, Mukaila Lamidi, tó pọ̀ mọ́ sí Auxiliary. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, Adéwálé Òsínfẹ̀sọ, ló kéde ọ̀rọ̀ yìí lásìkò tó ń bá àwọn oníròyìn ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ lórí iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Ẹlẹ́yẹlé nílùú Ìbàdàn. Ẹ rántí pé lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí gan làwọn ikọ̀ ọlọ́pàá kan yabo ilégbèé olórí àjọ alábòjútó ètò ìrìnnà ọkọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, Mukaila Lamidi Auxiliary ọ̀hún, tí wọ́n sì kó àwọn ohun ìjà olóró tó pọ̀ jáde nínú ilégbèé Mukaila Lamidi Auxiliary náà. Nílẹ̀ òkèrè, ikọ̀ ológun ilẹ̀ Ukraine ti gbẹ̀mí àwọn obìnrin méjì kan ní Belgorod lẹ́nu ibodè ilẹ̀ Russia. Gómìnà ẹkùn náà, Vyacheslav Gladkov, ṣàlàyé pé àwọn tí wọ́n kábàdó ikú ọ̀hún ni wọ́n sì rìn lásìkò tí wọ́n rìnrìn àjò gba ojú ọ̀nà Mazova ní Parista. Àwọn aláṣẹ agbègbè náà ní ohun abúgbàmù làwọn ikọ̀ ológun ọ̀hún fi ń kọ́ dẹ́rù palẹ̀ lágbègbè náà pẹ̀lú lílo àwọn ẹ̀rọ ajá láti ojú ọ̀run. Bẹ́ẹ̀ sì ni orílẹ̀-èdè Ukraine kò tí ì tako ìkọlù ọ̀hún sílẹ̀ Russia. Ká tó mú ìròyìn ní kùtù àìtò ní wá sópin, ẹbọ kọ́kọ́ wa mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi dáwọn aráàlú lójú pé láìpẹ́ láì jìnnà lòun ó ṣiṣẹ́ tọ àbíjáde àfikún owó oṣù tuntun fáwọn òṣìṣẹ́ ilẹ̀ yìí láti bá jẹ́ kó bá ìgbà àsìkò yìí mu. Abẹnugan Ilé Aṣòfin ìpínlẹ̀ Ondo ti tako àhesọ ìròyìn wípé òun ti fínúfíndọ̀ kọ̀wé fipò sílẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti kéde wíwá olórí ẹgbẹ́ awakọ̀ nípínlẹ̀ ọ̀hún lẹ́yìn tí ikọ̀ ọlọ́pàá kan lọ yabo ilégbèé Mukaila Auxiliary náà. Bákan náà, orílẹ̀-èdè ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Ukraine ti dẹ́mi àwọn obìnrin méjì kan légbodò lẹ́nu ibodè sílẹ̀ Russia. Èyí ló pin ìròyìn ní kùtù àì. Lateef Agboola lólóòtú, Abiodun Babadiya lóníròyìn yẹn. Fẹ́kùnrẹ́rẹ́ ìròyìn àti ìròyìn tuntun jọmọ́ ti iléeṣẹ́ yìí, ẹ tún lè kàn sí ìtàkùn ayélujára www.osbcng.org. Mo kì í ẹ̀kú àjíòde o.